Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. A ti wà ní abala tó gbẹ̀yìn ètò lẹ́yìn abala táwọn fi káàdì ètò wa nílẹ̀, ètò yín, ètò wa ìgbàlódé ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Àwa ti ní àlejò nílé agbára pẹ̀lú àti wọn bàbá yànnàná ọ̀rọ̀ náà wípé ìyàtọ̀ tó wà láàrin dídábẹ́ fún ọmọ ní ayé àtijọ́ àti òde òní tó fi ẹ̀ dàbẹ̀ ni pé wọn ò fi bẹ́ẹ̀ dábẹ́ fún ọmọ mọ́. Gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ pátápátá ni àlejò wa máa bá wa yànnàná ẹ̀. Ní báyìí, jẹ́ kí n fi ojú àlejò wa kí wọ́n dárúkọ ara wọn fún aráalé. Àlejò wa, ẹ dárúkọ yín fara lé.
Alhamdulilah, orúkọ mi ni ọpẹ́ ní fọ́lọ́run. Orúkọ mi ni Alhaji Katayenjue Kamalidin ọmọ Sambo.
Ẹ káàbọ̀ sí ètò.
Alhamdulilah, thank you. Ọpẹ́ ní fọ́lọ́run.
Nípa nǹkan tí a tiẹ̀ ti jọ ń jíròrò tẹ́lẹ̀ kó tó di pé ẹ dé ilé agbára pẹ̀lú wa. Ní ayé àtijọ́ wọ́n máa ń dábẹ́ fún àwọn ọmọ, ṣùgbọ́n ní ayé òde òní wọn kò fi bẹ́ẹ̀ ṣe mọ́ rárá, tó dàbí ẹni pé àṣà náà ti parun. Kí tiẹ̀ wá ní àwọn àkóbá tí ó ń ṣe lórí ayé àwọn ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ ń bí?
Abẹ́ dídá ó ní í ṣe pẹ̀lú irú àwọn àwùjọ wo ni abára wa. Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi yìí, tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹni tí kì í sọmọ ilẹ̀ Nàìjíríà, ọ̀tọ̀ ni tí wọ́n wí. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ará ilẹ̀ Haúsá, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ, nítorí wípé ìbágbépọ̀ wọn àti ẹ̀sìn tó wà lọ́dọ̀ wọn ó yàtọ̀ sí ọ̀nà tí à ń gbà ṣe ń bí. Bákan náà ni ẹ̀sìn jẹ́ ọ̀kan lára tó ń ṣokùnfà ìyapa àti ìyípadà àti ìṣesí àwọn ìran èèyàn kan láwùjọ wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé bóyá tí ẹ tẹ́ bá gbà mí láyè, tí n bá ń sọ̀rọ̀ nípa ìdábẹ́ tàbí bá bí mi léèrè ìbéèrè kan, ẹ máa fún wa ní àlàfo àlàyé bó ṣe rí láwùjọ kan àti bó ṣe rí ní àwùjọ ibòmíì.
Kò sí wàhálà.
Kó má jẹ́ pé àwọn elédè Yorùbá nìkan tó ń gbọ́ wa nìkan ni wọ́n máa wò wípé ṣebí ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń dábẹ́. Rárá o, rárá o, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń dábẹ́ lágbàáyé o. Àwọn tó bẹ̀rẹ̀ abẹ́ dídá, ọ̀nà wọn jìn. Àwọn tó bẹ̀rẹ̀ abẹ́ dídá, àwọn òyìnbó tá à ń pè ní Jewish, wọ́n wà lára wọn. Àwọn tí wọ́n pa àwọn kan ní Coptic Christian. Ẹni tó bá jẹ́ lẹ́sìn Christian nílẹ̀ Egypt ní wọ́n máa ń pè bẹ́ẹ̀. Wọ́n ti dábẹ́ ṣáájú ní nǹkan bíi bá 639 BC. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà tipẹ́. Káwá ń bọ̀sibọ́sí pé 1440 years tánàbì náà ṣẹ̀ṣẹ̀ wá dé, ìyẹn lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn náà tún ní ìyapa ẹnu àti ìdí tí wọ́n gbà dábẹ́ lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n ní ṣókí lórí ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè yìí ní í ṣe pẹ̀lú ẹ̀sìn lọ́dọ̀ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, lọ́dọ̀ ẹlẹ́sìn àbáláyé àti lọ́dọ̀ ẹlẹ́sìn mùsùlùmí. Àwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ń pe aṣáájú tiwọn ní olóòlà. Àwọn olóòlà yìí ni wọ́n máa ń dábẹ́. Àwọn olóòlà wọ̀nyí náà ní àwọn nǹkan tí wọ́n ń ṣe. Kí ni nǹkan tó ń ṣe náà ni wípé gígé àdọ̀dọ́ tó bá jẹ́ pé tọkùnrin. Obìnrin náà ní àdọ̀dọ́ tiẹ̀, wọ́n máa ń gé. Ṣùgbọ́n n tó sọ di ibi gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè ni wípé níwọ̀n ìgbà tán bá gé nǹkan lágéjù, ó máa ń di àìsàn tàbí àìṣedéédé sára ọmọdé, sára ọmọ tí wọ́n bá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé láwọn ilẹ̀ ibòmíì, ó níye ọdún, ó ní ìpèdéke ọdún tí wọ́n tó máa dábẹ́. Wọn ì dá ní kékeré báwa ṣe ń dá ní kékeré pápápá nílẹ̀ Yorùbá, kí ojú egbò yẹn kó lè bá tètè sán.
Wọ́n tiẹ̀ tún ní torí ìrora táwọn ẹlòmíràn tún sọ pé bí a torí ìrora tí wọ́n wáyé wà náà.
Torí ìrora yẹn ara ẹ̀ náà ni, nítorí wípé béèyàn bá dàgbà, tẹ́ ẹ bá fi abẹ kan la, àtọmọ kékeré tẹ́ ẹ fi abẹ kan la, gbogbo ọ̀sán papọ̀. Lẹ́yìn ẹran ò tí ní ìdàbí ẹran náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí egbò náà lára ọmọdé lórí tẹ́lẹ̀. Ìdí nìwọ̀n tí wọ́n fi fi ìdábẹ́ ti àwọn Yorùbá sí kéèké sí kíákíá. So ìdáwà sọ pé nípa ìgbà, wàhálà wo, ìṣòro wo ni ìgbà náà mú wá? Dídábẹ́ fọ́mọ ní kékeré, Ó dára púpọ̀, ó dára púpọ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kan. Àwọn olóyìnbó lásìkò yìí, wọ́n ní female kíní kan, genital mutilation, pé bí ìgbà tí wọ́n ń ba ayé àwọn ọmọbìnrin jẹ́ ni. Lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, dídábẹ́ fún ọkùnrin súnà ni. Ní tí wọ́n pè súnà ni pé ní tí Ànábì wa Muhammad tó fẹ́ ká ṣe ni, Tó tọ̀nà ni kéèyàn dábẹ́ fọkùnrin.
tó tọ̀nà.
Dídábẹ́ fún obìnrin náà tọ̀nà, ṣùgbọ́n ànábì yìí gbójú agan, ó gbé ojú agan sí ẹni tí ó bá ṣiṣẹ́ yẹn kó jẹ́ ẹni tó jẹ́ akẹ́kọ̀ọ́ ẹni tó kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, tó mọ òdiwọ̀n tó yẹ kó gé.
nípa rẹ̀,
Àṣírí kan bẹ nínú dídábẹ́ fóbìnrin tí àwọn èèyàn ń rò pé bóyá abẹ́ dídá o kódà ẹnìkan kan kódà. Bí nínú Islam, lọ́dọ̀ àwọn mùsùlùmí tiwọn, tí àníyàn tó ṣokùnfà abẹ́ dídá ni ìmọ́tótó. Gbogbo ẹni tí àdẹ̀dọ́ bá ń bẹ lára rẹ̀, tó bá tọ̀ tán, ìtọ̀ ó máa ṣẹ́kù. Ìdí nìyẹn tó bá fi rí àwọn ọmọ kéékèèké tí wọ́n bá wẹ̀ déédéé, tí ojú àdọ̀dọ̀ wọn máa yọ ìdin. So ìdí nìyẹn tí Islam fi sọ pé dídábẹ́ fọ́mọ kò jẹ́ kíákíá. Jẹ́ lẹ́yìn pé bí Islam ṣe wí tó lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí yẹn, tẹ́ ẹ bá tún padà lọ sí orílẹ̀-èdè àwọn Lárúbáwá míì, ẹ padà rí wípé dídábẹ́ fọ́mọ tiwọn, wọ́n lè má dábẹ́ yẹn kíákíá. Àwọn kan ń dábẹ́ nítorí wípé ọmọ ti bàlágà ni wọ́n tó dábẹ́ fún. Àwọn apá kan ń dábẹ́ nítorí wípé láti fi tẹ̀lé ìmọ́tótó tá nàbì sọ yẹn, tàbí àwọn apá kan sì ń dá abẹ́ tiwọn nítorí wípé, ẹ jẹ́ kí n fún yín nílùú kan. Àwọn ń pe ìlú kan ní ìlú kan tí wọ́n ti máa lára lọ́dọ̀ àwọn ilẹ̀ Lárúbáwá náà ni wọ́n máa gbin ọ̀pẹ báyìí, tí wọ́n kúndùn ọ̀pẹ, báyà Mauritania àbí nǹkan. Àwọn ìlú yẹn, ó jẹ́ ìlú tó jẹ́ wípé abẹ́ dídá tiwọn maturity ni tá ń pè ní dídé ògóńgó ìjọmọkùnrin àti ìjọmọbìnrin ni wọ́n tó ṣe. So ààbò tí abẹ́ dídá obìnrin wà fún tànàbì fi kìlọ̀ fún wa ni wípé ká má bàa lọ pa ẹ̀mí n tá lè pè ní ìhúnrira. Ìhúnrira máa ń wà fọkùnrin nígbà tó bá rí obìnrin. Ìhúnrira ó máa ń wà fún obìnrin nígbà tó náà bá báyà tọkùnrin bá ìyàwó bọ́yọ̀kọ ẹ̀ ní tàbí wà láàrin àwọn ọkùnrin. Ǹjẹ́ mo pè ní ìhúnrira ni kí n ṣe kí n ṣe. So kọ́ mọ́ bá a pọ̀ jù, ó ní wọ́n fi ní òdiwọ̀n tí wọ́n ń gé lára obìnrin. Kí ìhúnrira, àwọn olóyìnbó wọ́n ń pè ní sexual urge. Ìhúnrira yẹn kó má wà lọ pọ̀ jù fóbìnrin. Ìdí nìyẹn tẹ́ bá wọ
Ṣé tí wọ́n bá ṣì gé tàbí tí wọ́n gé ju iye òdiwọ̀n
tó bá ti gé ju òdiwọ̀n tó yẹ kán gé lọ, òun ló ń ṣokùnfà kẹ́ ẹ rí àwọn ọmọbìnrin kan, ọ̀rọ̀ ń tán pè nífẹ̀ẹ́ ò kì í yé wọn. Pé a fẹ́ràn rẹ ni, ọkọ mi súnmọ́ mi, ìgbà mélòó lọ́kọ mi ń súnmọ́ mi, ìgbà mélòó ló yẹ kí ọkọ àti ìyàwó máa fẹ́ràn ara wọn. Bóyá bí wọ́n bá sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ara rẹ̀ máa ń gbé fúkẹ́fúkẹ́. Gbogbo irú àwọn kan báyìí kì í sí fún ẹni tí wọ́n bá ti gé àdọ̀dọ̀ rẹ̀ lágéjù. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àdọ̀dọ̀ tọkùnrin, ìdí tá a fi pè ní ìmọ́tótó ni wípé awọ tó bo nǹkan ọmọkùnrin, wọ́n nídìí láti fọ̀bẹ fà kúrò, so kó lè bàa jẹ́ kó feel free. Àwọn ìlú kan sì ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí tá a wà yìí, ní dákọ̀ wọn. Tí ẹ bá rí géńdé wọn nígbà tí wọ́n bá ṣe ìyàwó, yóò máa fọwọ́ wọ́ àdọ̀dọ̀ sẹ́yìn ni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá gé kó tó di pé yóò ṣe ìyàwó. So ó wà lórílẹ̀‐èdè yìí tí ojú ọ̀làjú wọn ò tíì kò ọ̀làjú yẹn ò tíì Kò yé wọn tó, torí pé wọn mọ ìdí tá a fi ń dábẹ́.
Kò tí ì yé wọn tó.
Wọn kà kún wípé inú oore tọ́lọ́run fi sínú ẹ̀yà ara wọn lè fẹ́ yọ kúrò. Báwọn ṣe rí nìyẹn. So ni mo sọ wípé a lè sọ pé gbogbo dídábẹ́ fọmọbìnrin àti dídábẹ́ fọkùnrin òun ló ń ba nǹkan jẹ́. Dídábẹ́ fọkùnrin ó jẹ́ ìmọ́tótó, nígbà tí dídábẹ́ fún obìnrin, iṣẹ́ kan tó jẹ́ pé ó gba ẹ̀ka, ó gbẹ̀ga, iṣẹ́ tó gba ìṣọ́ra ni. Ìdí nìyẹn táwọn olóyìnbó nílẹ̀ Nàìjíríà lẹ́ni tí wọ́n fi ní ká má ṣe kìnnì, ká má ṣe fún obìnrin mọ́.
Kí wọ́n má ṣe títí Mọ́.
Tí a bá wá tiẹ̀ fẹ́ sọ nípa ewu, torí pé nǹkan tá à ń sọ yìí ó ní í ṣe pẹ̀lú abẹ, pé wọ́n lo abẹ fúnrú ẹni ní láti fi bá ṣe irú nǹkan yìí, ewu wo gan tiẹ̀ ni ó rọ̀ mọ́? Ṣé tí wọ́n bá tiẹ̀ lọ ṣìgégbà tó kéré òun, ṣé ẹ̀jẹ̀ ò mọ̀ dànù ni tó fi jẹ́ pé ó lè mú ẹ̀mí lọ, àbí àwọn ewu wo gan tiẹ̀ ni ó rọ̀ mọ́?
Ewu ń bẹ ń bẹ púpọ̀ tí ìbá ti ṣe pé látọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Akọ́ṣẹ́mọṣẹ́ yẹn ni pé àwọn olóòlà ilẹ̀ Yorùbá, àwọn olóòlà tó kọ́ṣẹ́mọṣẹ́ dáadáa, wọn kódà wọn tó ń kọ́ ẹ̀kọ́, wọ́n ń kọ́ṣẹ́ olóòlà. Jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan láwọn ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá a máa ń ní ilé olóòlà lọ́tọ̀. Àwọn ilé olóòlà yẹn, gbogbo àwọn ọmọ wọn àti wọ́n máa ń sábà dàbí iṣẹ́ àjẹbí nínú ìran tiwọn láti máa dábẹ́. Àwọn olóòlà yìí, abẹ tí wọ́n máa ń lò, téèyàn bá rábẹ náà, ó fi hàn wípé ilẹ̀ Yorùbá a ní ìrírí, orí wa pé pẹ̀lú ìtànṣán làákàyè tó wà nínú agbárí wọn láti lè ṣe irú abẹ yẹn fún ìdábẹ́, torí pé kì í Ṣe pé kì í sọ̀bẹ tó ṣe gbọ́ọ̀rọ̀ bí ọ̀bẹ tán fi ń gé, tá fi ń gẹ́ran.
Kò ń ṣe abẹ lásán tó máa ń lò.
Ó dàbí ìgbà tí èèyàn bá mú ó gbà tí abẹ tí wọ́n fi ń dábẹ́ dàbí ìgbà tí ẹ bá mú ẹ wo àáké tán fi máa kọ ẹ̀yìn. Irú àwòrán yẹn ni wọ́n fi ṣe. Àáké tí wọ́n fi máa kọ ẹ̀yìn tí wọ́n bá ní abẹ olóòlà, abẹ olóòlà ó mú gan ni o. Ẹlẹ́ẹ̀kejì, ewu tó wà ńbẹ̀, àwọn olóòlà ilẹ̀ Yorùbá wọ́n gbìyànjú, nítorí wípé wọ́n máa kó àwọn abẹ yìí sínú iná. Wọ́n kó sínú iná tí wọ́n bá ti dábẹ́ fẹ́nìkan tán ká tó lè lò fún ẹlòmíì. Nínú làákàyè tiwọn, àwọn ìkẹsí pé nítorí táwọn fi ṣe ni pé báyà torí héèdì tó lọ́gbà ayé kan tàbí àìsàn kan tó wọ́n kà kún wípé wọn ò gbọ́dọ̀ fi ẹnu ẹ̀jẹ̀ tẹnìkan kan fi kan tẹlòmíì.
Wọ́n àkọ́kọ́ fi jóná náà.
Wọ́n kó sínú iná. Abẹ yẹn ó sì kó gbogbo ẹ̀ bí àáké tí wọ́n fi máa sá, tí wọ́n fi máa kó ẹ̀yìn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe irin tí ń rìn ẹ̀yìn ẹ̀ ni wọ́n fi mú gbogbo ọwọ́ rẹ̀ tó yípo bíi sẹ̀mísàkù, ó mú bérebére. Kódà tó bá bọ́lẹ̀ báyìí, tó bá bọ́lẹ̀ rí ẹsẹ̀, yóò gé iṣan délẹ̀. Ìṣẹ́jú mélòó ni wọ́n fi ń ṣe olóòlà lolóòlà fi ń dábẹ́? Gbogbo tá a fi jókòó yìí, gbàtà bá fi rí ìṣẹ́jú 2, wọ́n ti dábẹ́ tán. Ewu wà nínú àwọn oògùn tí àwọn Yorùbá lajú sí. Àkọ́kọ́, bí wọ́n bá olóòlà bá dábẹ́ tán, wọ́n á máa lo epo nígbà míì, wọ́n á tún máa lo ẹ̀yọ́yọ̀ kínní ibi ẹnu ìgbín kínní tí itọ́ ìgbín, wọ́n á máa lò ó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn olóyìnbó rí wípé ó lè ṣàdédé gbé àìsàn míì sára léyìí tó yàtọ̀ sí ní tó lóyìnbó gbé kalẹ̀, ẹgbẹ́ tetracycline, àwọn nǹkan táwọn fi ń wo egbò, àwọn nǹkan tí ó máa pa germs ni. So àwọn Yorùbá náà ní àwọn ewé tó lè pa kòkòrò. So àwọn ewé tó lè pa kòkòrò yẹn, wọ́n ó gun ṣùṣù. Tí wọ́n bá ní gún nǹkan ṣùṣù, nígbà tí wọ́n bá gún tán, wọ́n wàá fi wọ́n ó fi su, tó bá ṣe tọkùnrin, wọ́n ó fi su ojú ibi tó wà ń jẹ́lẹ̀ mọ́ pé tàbá wà fi ríjọ́ 3, kòkòrò ní débẹ̀, nǹkan kan ò ní í ṣe. Ṣùgbọ́n aburú tó wà nínú abẹ́ dídá téèyàn bá gbé fún ẹni tí ò tó ewu lára àwọn ewu tá à ń sọ yìí fún ẹni tí ò kọ́ṣẹ́mọṣẹ́ ni pé wọ́n ò gbọ́dọ̀ gé iṣan tí ó yẹ kán gé. Tí wọ́n bá ti gé iṣan tí ó yẹ kán gé ni kì í jẹ́ kí ẹ̀jẹ̀ ó dá ní kíákíá.
Ṣùgbọ́n ẹ̀jẹ̀ yẹn á padà dá.
Ẹ̀jẹ̀ ó padà dá, ṣùgbọ́n ọmọdé wọn ó ti lù sí ẹ̀jẹ̀ tó pọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé dídábẹ́ nígbà kékeré ó dáa pọ̀ ju kéèyàn dágbẹ́ nípa Torí pé bí èèyàn bá dápẹ́ fún géńdérú rẹ̀ ní ìsìn náà ní kò tí ì dábẹ́, wọ́n wá fẹ́ dábẹ́ fún ọmọ ìyá mi, wọ́n náà wo kóńgò ẹ̀jẹ̀ tí ó jáde lára rẹ̀ látàrí torí wípé ojú àwọn tá à ń pè ní veins, páìpù ẹ̀jẹ̀ tó kéré jù yóò ti sanra, kódà ó ti sanra ju ìgbà tí irú ọmọkùnrin bẹ́ẹ̀ wà nígbà kékeré lọ.
àgbà.
So ìdí nìyẹn tán fi ń tètè ṣe nígbà kékeré. Tó gbé bá ti gé tán lára fún ìṣẹ́jú 2, ìṣẹ́jú 3 kẹ́ tó ọmọ nǹkan ó ti máa ṣeré.
Kí wọ́n ní
Ó dáa, ẹ ṣé púpọ̀ kí tá a bá padà dé. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò ìgbàlódé. Ẹ má yí kúrò ńbẹ̀, jẹ́ ká sáré dókè lọ́nkà lọ́ọ́ rí mu, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá lè wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà lórí ètò yín, ètò wa ìgbàlódé, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ láyé àtijọ́ tí àyípadà ti dé bá ní ayé òde òní. Kí wàá nìkan láti ẹ̀sìn pẹ̀kẹ́lù látàárọ̀, òun náà ni ọ̀nà tó ń gbà dábẹ́ ní ayé àtijọ́ tí àyípadà dé bá ní ayé òde òní, tí àlejò wa ti wà nílé agbára pẹ̀lú wa tí wọ́n ti bá wa yànnàná rẹ̀. Mo lérò pé oníbèrè kan ká tó lọ sókè náà.
Bẹ́ẹ̀ni, ẹ sọ wípé ìdí tí wọ́n fi ń dábẹ́ fún àwọn ọmọdé, tá a bá fẹ́ sọ ti tọkùnrin pé ìmọ́tótó, títí obìnrin kí wọ́n lè bá a ní bí ìkóni níjàánu ara.
Ìkóni níjànú ní ara, kára wọn bá máa gbé fùkẹ̀fùkẹ̀ kọjá bó ṣe yẹ.
Ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ni, Fún àwọn obìnrin. Ṣùgbọ́n tá a bá wò ní ayé òde òní dáadáa, á rí i pé wọ́n sì ń ṣe ti tàwọn ọkùnrin di bá a ṣe wà yìí. Àmọ́ ṣé wọ́n sì ń ṣe ti tàwọn obìnrin náà? Tí wọ́n bá wá ṣe, á jẹ́ wípé ìdí tí wọ́n fi ń ṣe láyé àtijọ́ òun, wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ mọ́ ní ìsínú.
Ẹ rí ṣíṣe ìdábẹ́ fóbìnrin tí a bá wo àwùjọ ọ̀pọ̀lọpọ̀, kì í ṣe pé bóyá àwọn nǹkan wọ̀nyẹn ò ní ṣẹlẹ̀. Àwọn nǹkan tí tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè tó ń ṣe lọ́dọ̀ tiwọn, tá bá ṣàkíyèsí dáadáa, àwọn fìtínà tí àwọn àwòye òfin sọ pé yóò máa ṣẹlẹ̀, àwọn wàhálà tí yóò máa bá àwùjọ, èyí tó bá àwọn ọmọ Bani Ísírẹ́lì tá à ń pè ní ọmọ Ísírẹ́lì, ọmọ arìnrú, wàhálà tó bá wọn jù, ara obìnrin ló ti wá. Ara obìnrin ló ti wá.
Lọ́nà wo?
Ọ̀nà tí wàhálà fi bá àwọn ọmọbìnrin, wàhálà fi bá ìran Ísírẹ́lì jù tó fi jẹ́ pé ara obìnrin ló ti wá jù ní wípé kódà lọ́dọ̀ àwọn Ísírẹ́lì, nínú ìjọba wọn àti ìgbésí ayé wọn àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn, láti rí ibi tí obìnrin ti ń jẹ ọba. Obìnrin ó máa jẹ ọba nínú ìlú wọn, ọba láéláé ni o, kì í ṣe bẹ́yìn ṣe ń fi obìnrin ṣe Adelé ń bì yìí o.
Adelé.
Obìnrin a máa jẹ ọba ìlú èbó, ebó obìnrin ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbàtọ́ làjú tiwọn náà ti ń dàbí ẹni pé bó ṣe powerful tó, bí ó ṣe lágbára tó, ṣé àwọn yìí pé kinní yẹn ti ń lẹ díẹ̀díẹ̀ ní ìlú Amẹ́ríkà gan fúnra rẹ̀, ibi táwọn tí wọ́n máa ń pè ní àwọn kinní kan Castle Bridge àbí kinní ń pè àwọn agbára ìjọba yẹn, wọ́n sì ń lò dì sí, ṣùgbọ́n agbára yẹn ti dínkù. So lọ́dọ̀ wa ń bí, adelé ni wọ́n fi wọ́n ṣe. Fìtínà tó pọ̀ látara obìnrin, tí wọ́n bá lè yanrin ìhòhò obìnrin, ìhòhò obìnrin láwùjọ ó lágbára ju ìhòhò ọkùnrin lọ.
Ọkùnrin lọ.
Kò sí ní tẹ́ fẹ́ wò lára ọkùnrin tásọ rẹ̀ ọba ti fún. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìmúra wọn ní jọ̀njọ̀n, ṣòkòtò kẹ̀m̀bẹ̀, sányán, àlárì, Agbádá, dàsíkí, ṣòkòtò kámù, àwọn ẹ̀wù tán wọ̀ ní john tí mo dá kọkalẹ̀ wọ̀nyẹn, aláràn, fìlà alágbàá, gbogbo àwọn fìlà wọ̀nyẹn àtàwọn ìmú ìṣọ̀ṣọ́ wọn nígbà wọn kìí ṣe ìṣọ̀ṣọ́ tí yóò fi ẹ̀yà ara kankan hàn.
Àlárì.
Bẹ́ẹ̀ náà ni ìmúra àwọn obìnrin wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lẹ́nìí, ẹ rí i pé irú wàhálà táwọn ọmọ Ísírẹ́lì kó sí yẹn, táwọn ẹ jẹ́ kí n sọ pé àwọn òyìnbó tán kóra wọn sí, àwa náà ti wọnú ẹ̀, nítorí pé a lọ yá nínú àṣà wọn, nítorí pé a fẹ́ ṣe bí wọn. Àwa ń wòye pé ojú wọn là, bẹ́ẹ̀ ojú wọn ò dẹ̀ là.
Àkóbá.
Èyí tí wọ́n ń pè ní ọ̀làjú, ó ní ẹ̀kọ́ téèyàn bá ní àti àtúnṣe téèyàn bá lè ṣe ní àwùjọ rẹ̀ láti fi ṣe ọmọnìyàn láǹfààní fún ìdàgbàsókè àwùjọ. Òyìnbó ní ojú wọn là, ṣùgbọ́n ní aspect tàbí ká sọ wípé ní ipa káwá la fẹ́ yà síbi ìjọmọnìyàn táwọn olóyìnbó máa ń pè ní humanity, ìbágbépọ̀ ẹ̀dá, family living, báwo ẹbí bá a ṣe máa ń ṣe pẹ̀lú ara wa àti àṣà tí àṣà ìhùwàsí wa nílẹ̀ Yorùbá ń bí.
Ìṣesí àwọn òyìnbó ọ̀tàkùn tá à ń ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbé wọnú àṣà wa ní tipátipá. Àdánwò tó wà lọ́dọ̀ ọrú wọn ló fi jẹ́ pé àdánwò tó yìnbó ní irú àwọn àdánwò yẹn náà là ní nísìn, bí kọ́mọ máa lóyún lọ́nà léyìí tó jẹ́ pé nílẹ̀ Yorùbá wọ́n máa gbé ìbálé lọ sí ilé ọkọ ni. Eléyìí gangan ni tẹ́sìn àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àtẹ̀sìn mùsùlùmí tán fọwọ́ sí jù, wípé kí ọmọbìnrin gbé ìbálé lọ sí ilé ọkọ ẹ̀. Kódà nínú àwọn lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí, Ànábì wa Muhammad sallam, ẹ̀sìn Islam fi ààyè tí wọ́n lélẹ̀ yìí pé bí èèyàn bá lọ́bìnrin méjì sí mẹ́ta tó wọlé ọkọ tí ò sì rọ́kùnrin rí tó fi délé ọkọ, irú ẹni bẹ́ẹ̀ wọ, irú bàbá bẹ́ẹ̀ yóò wọ àlìjẹ́nnà. Ǹjẹ́ láti ríbi tẹ́lẹ̀sìn Kìrìsìtẹ́nì kan, pásítọ̀ kan, bíṣọ̀pù kan tàbí aṣáájú ẹ̀sìn kan nínú ẹ̀sìn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó wá sọ wípé ń tó dáa jù ní kí ọkùnrin àtobìnrin ó mọra wọn ká tó wọlé ọkọ? Káyọ̀ pé kò sí ń tọ́jọ́. Ó túmọ̀ sí pé ẹ̀sìn méjèèjì faramọ́ kí ọmọbìnrin gbé ìbálé rẹ̀ dé ilé ọkọ. Now, àdánwò tí mo wá láta kan, àdánwò òyìnbó tá a wá kàn ní pé ìṣesí àwọn òyìnbó tá a wá yálò yìí, ó ṣokùnfà kí àwọn ọmọ ó ti di ajáde apẹ̀rẹ̀ kó tó di pé yóò délé ọkọ. Ọmọbìnrin ó ti jáde apẹ̀rẹ̀. Àdánwò tó wá tẹ̀lé subsequent láwọn olóyìnbó wọn ní èsì yóò tún bá padà tẹ̀lé ní ìpele wàhálà ni pé wọ́n máa bí ọmọ àlè. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìlàjì àwọn tí wọ́n ń ṣèjọba lé a lórí, bí èèyàn bá ya ọmọ àlè, ọmọ àlè máa bàlújẹ́ ni. Ẹ̀yìn ó ní Ìbàdàn ìbásíbí ẹlẹ́dàá bí kan abàlújẹ́ ìmọ̀dàbí. Ẹ̀yìn bẹ́ẹ̀yàn bá ti rán ọmọ àlè níṣẹ́, kò sí tẹ́tẹ́ lè gbé fọ́mọ àlè tí ó sì láṣeyọrí. So ọmọ àlè ti pọ̀ láwùjọ tá à ń gbé yìí. Yorùbá ò sì faramọ́ ọmọ àlè. Ah, kí ni ìdájọ́ Yorùbá nípìnlẹ̀ Yorùbá gangan? Kí ni ìdájọ́ wọn tí wọ́n bá ní wọ́n fún ẹni tó bá tí téèyàn bá ẹ̀rọ gbọ́ Yorùbá ní Yorùbá fúnra ara ẹ̀, wọ́n ní ìdájọ́ fún kéèyàn ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tí kìí ṣẹlẹ́tọ̀ọ́ ẹ̀, kìí ṣẹlẹ́tọ̀ọ́ rẹ̀, wọ́n wá ká ọmọ ọ̀yàn àlè. Àlè yíyàn ó póríṣi méjì: ẹni tó yan ọ̀dọ́ lálè, ọ̀dọ́ sọ́dọ̀ àti abilékọ sí ọ̀dọ́, ìyàn àlè méjì nu. Yorùbá ní sẹ̀ríà tí ń dá fún wọn nígbà yẹn. Àrí ẹlòmíì, wọ́n ó lè kúrò nílùú nítorí pé ọba ìyàwó níyàwó sùn, wọ́n ó lè kúrò nílùú ìlú yẹn tí wọ́n ń pè ní banish. So gbígbé dànù kúrò nílùú, ẹni tí wọ́n bá lé kúrò nílùú bìkan, ìdí nù tí a fi máa ń ráwọn bí wọ́n bá ṣe fíìmù tàbí wọ́n ṣàwọn ìwé ìtàn, wọ́n ní wọ́n lé kúrò nílùú bìkan, wọ́n lọ sí ilẹ̀ bòmíì. Ṣùgbọ́n ìgbà tó wá dé ilẹ̀ bòmíì lọ́ba dáa fún yọ̀wọ́n á máa múra àti ó ní iye ọdún tí wọ́n máa fi lé wọn fún ó ní iye ọdún ṣe kí ló ń pè é? Exile. So ó ní iye ọdún tí wọ́n fi lé ẹni tó bá níbàṣepọ̀ pẹ̀lú. Kódà àwọn Yorùbá tó pàtàkì àwọn ìyàwó olóyè, téèyàn bá kọlu ìyàwó olóyè, iye ọdún tí wọ́n tó fún un yóò tún yàtọ̀, yóò tún wá yóò soko ẹrú díẹ̀ kó tó di pé yóò lọ wọ́n lé. So ìyẹn ni pé téèyàn bá kọlu ìyàwó olóyè kan. So bẹ́ẹ̀ náà bó ṣe rí ilẹ̀ Yorùbá yìí, tó bá yẹ pé a bá tẹ̀lé àwọn ìṣẹ̀ǹbáyé tó fara mọ́ ká máa gbé ìbálé dé ilé. So ọ̀dọ̀ àwọn olóyìnbó, wàhálà tí ń bẹ ń bi kéèyàn máa tẹ̀lé àṣà òyìnbó, àwa náà ti rí àyọrísí ẹ̀nu ní ṣókí, àyọrísí ẹ̀ nìyẹn. Ètò wa tún wá pàpàǹbarì nípa tọlọ́mọ àlè tí mo wí ni wípé tó bá yẹ pé lórílẹ̀‐èdè mùsùlùmí ni, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí tí ó bá níyà, tí wọn ò mọ ẹni tí wọ́n bí fún, orúkọ ìyá rẹ̀ ni ó máa jẹ́. Ó dà gẹ́gẹ́ bí tẹ́ ẹ bá pe ọmọ nílé wípé ọ̀yá kí lorúkọ rẹ̀, ní tí ó wí ni Àṣàkẹ́ Túndé, Àṣàkẹ́ Babátúndé. Wọn àgbẹ̀ Àṣàkẹ́ bò Ṣé wọ́n làṣàkẹ́ ni?
Ṣé wọ́n làṣàkẹ́?
Ìyá ní ìyá òun.
Ẹ̀ á ní ìyá òun ni. Ìdí tí wọ́n fi fọkọ wọn yìí, àwọn bàbá tí wà nílànà ti mùsùlùmí, wọn ò ní jẹ́ kí ọmọ tẹ́ ẹ bí tí ò ní bàbá, ọmọ àlè, orúkọ ìyá rẹ̀ ni ọmọ jẹ́. So kò ní jẹ́ orúkọ bàbá torí pọ̀ máa lè ní.
Orúkọ
So eléyìí yóò máa jẹ́ àwọn àwòrán tí ò da láwùjọ. So gbogbo ẹni tó bá ti wá rí i pé wọ́n fi ìjófin wà fẹ́ nìkan, kò ní jẹ́ kí nǹkan òun kó máa tẹ̀síwájú mọ́. Ṣùgbọ́n níbi tá a wà ní ìsìn, ẹ̀yin náà wo àwùjọ tá a wà yìí bó ṣe rí, ìtẹ̀síwájú ń bá ní nítorí pé kò sí ìjófin fún ẹni tí ó máa tọ́jú Nǹkan wúrà, góòlì, wúrà àti fàdákà tọ́lọ́run gbé fún wa, àtọ́jú ẹ̀. So tọ́wọ́ ẹ̀kọ́ àbá ń tọ́jú ẹ̀ ni bó o làwùjọ yìí bá ṣe rí, kò ní sígbà kankan tá a ṣèèṣì yan yàn tí ó wà délé ìgbìmọ̀ aṣòfin tàbí tí ó débì kan tó wá ní dúkìá wa lókun tó wọ́n máa tàbí gbogbo dúkìá lù ló wọ́n máa rún mọ́lẹ̀, ọmọ àlè ti pọ̀ ní. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé tó bá yẹ pé àwọn ẹlẹ́sìn Islam bí irú Saudi níbi tó jìnnà, àwọn tí wọn ẹni tó bá bá obìnrin olóbìnrin lájọṣepọ̀ tí ó sì jẹ́ pé ó ti níyàwó tiẹ̀ tẹ́lẹ̀, wọ́n ó rí mọ́lẹ̀, wọ́n sọ lókùn pa ni o. Ìdí nu tí ò fi common lọ́dọ̀ tiwọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀dọ́ wọ́n sì ń ṣètò Èdò ní, wọ́n ń ṣètò Èdò ní. Tó bá jẹ́ wípé ọ̀dọ́ sí ọ̀dọ́ ni, ọ̀dọ́ sọ́dọ̀, wọ́n wá ká wọn mọ́, àwọn náà máa ń ní ìdí ẹlẹ́rìí o. Ẹlẹ́rìí gbọ́dọ̀ tó bíi mẹ́rin tọ́pítẹ́ ni n bá dúró bẹ̀ yóò kì sẹ́ni kìíní. Àní ẹ sá máa bọ̀, yẹ máa bọ̀, ẹ wá wo tí mo rí, ẹ yín náà máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Apé mélòó báyìí? Apé mẹ́rin. Ọwọ́ bá wọn nítọ̀hún nù. Kì í ṣe pé ìṣesí àwa, ìṣesí tó bàjẹ́ jù tá a balùmọ̀ sí nílẹ̀ Yorùbá ni pé táwa bá ká, táwa Yorùbá nínú ìṣesí tiwa, tá a bá ká obìnrin mọ́ ọ̀dọ̀, a bá ká ọkùnrin mọ́ ìyàwó wa, á lu ọkùnrin tí àìsàn ó ṣe é, kò sì ní ìdí lúlù. Á yẹ ká sì bí àwọn aráàlú bòmíì, káwa náà ní ọ̀làjú mímọ́ pa ìbínú mára. Ọ̀rẹ́ mi ẹ̀ kó náà lè ṣe aburú ò ní kàn wá.
Àmín. Ó dà Aláàjì, láàrin ìṣẹ́jú kan torí àkókò àti ti kó wa ní papamọ́ra, ẹ bá gba àwọn ará ilé, àwọn olùgbọ́ àtòlùwòran wa ní àmọ̀ràn.
Àmọ̀ràn tó lè jẹ́ kí ìtọ́jú ìlà kíkọ àkọ́kọ́ ni wípé ẹ gbéṣẹ́ ẹni tó bá fẹ́ mọ̀ pé òun fẹ́, àwọn hospital kan ò ṣe mọ́ o, wọ́n à ṣe mọ́ o. Mẹ́ni ẹni bá jẹ́ pé ó fẹ́ ṣe fọmọ rẹ̀ ọkùnrin, kí ìdí máa yọ lójú ara rẹ̀ nítorí ìmọ́tótó tó wà ń bẹ̀, kí tọmọ máa wà ń bẹ̀, kí wàhálà má bàa máa wà fọmọkùnrin yẹn. Ẹ gbéṣẹ́ fún àkọ́ṣẹ́mọṣẹ́, àwọn tó mọ̀ nípa ìtọ́jú oògùn tí wọ́n lè fọmọ lóògùn tó yẹ. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ọmọbìnrin wa, wọ́n ti ìjọba ilẹ̀ Nàìjíríà ọ̀dẹ̀ pé wọ́n gbójú agan sí, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ ẹ̀sìn lọ gba àwọn kan láyè tí wọ́n fi ń ṣe ẹ̀sìn wọn, kò gba kán mọ́ dábẹ́ fáwọn ọmọ wọn. Ẹ̀yin náà ẹ gbé iṣẹ́ fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Ṣùgbọ́n ọ̀dà mẹ́ni kí báyọ̀ wọ́n lófin kan fún un ní lórílẹ̀‐èdè ilé ní tọ́jú pé tí wọ́n bá mú ẹnìkan bàbá mẹ́nìkan tó tún ṣe ìdábẹ́ fún yàn láwọn hospital, wọ́n fagilé àwọn medical doctor, wọ́n ń sá fún àwọn irú nǹkan ẹ̀. Ṣùgbọ́n ètò sì ìmọ̀ràn mi sì kẹta, ó ní ìmọ̀ràn sexual urge, èyí tá ń pè ní ìwárìrì ìfẹ́ tí máa ń bẹ lára obìnrin àtọkùnrin. Ó lóògùn o. Oògùn bẹ̀ ni wípé bẹ́ẹ̀ bá ti rọ́kùnrin tára rẹ̀ máa ń gbé fúkẹ́fúkẹ́ jù, tára rẹ̀ máa ń ṣe wọ̀nrànwọ̀nràn jù, láyé pé kì í róbìnrin kára rẹ̀ ọmọ balẹ̀, ẹni ọmọ gba àwẹ̀ ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ebi níjẹ́ bẹ́ẹ̀. Bí èèyàn bá àwọn ẹlẹ́sìn Islam ti ẹ̀ custom ti ẹlẹ́sìn Islam ni ó wà ní àṣà wọn wípé bí èèyàn bá jí ọ̀dọ́, ẹni tí ó bá ti lágbára àti máa kọ́fẹ́ obìnrin, èyí tó fi wá máa ṣe tágétàgé, wọn ni kọ́ máa gba àwẹ̀ ni. So èmi náà recommend àwẹ̀ fẹ́yìn tẹ́ ẹjọ́ ọkùnrin, kẹ́ yé máa wo àwọn ọmọbìnrin ní, torí pé bí èèyàn bá ń gba àwẹ̀, yọ rẹ̀ jú ẹ̀ ńlẹ̀, yọ rẹ̀ jú ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sì jóbìnrin náà, àwọn bàbá wa, àwọn ni wọ́n kọ́kọ́ tọ́jú yín. Ọ̀nà tí wọ́n lè gbà tọ́jú yín ni pé gbogbo àsìkò tó bá ti yẹ kẹ́ ẹ lọ́kọ, ká má jẹ́ kí ìjóbìnrin yín kó dàgbà sí yín lára jù. Èèyàn lè rán ọmọ lè lọ ilé ọkọ ká tó máa rán ilé ìwé náà. Ìmọ̀ràn mi fún wa nìyẹn o. A lè ṣe méjèèjì papọ̀ fún ọmọbìnrin wọn kọ́ máa rí ọ dàgbà, ọmọ 30 ọdún, ẹ wá ní kọ́mọ̀ ọ̀rọ̀kùnrin yóò ba lé jẹ́, yóò bọ̀nà jẹ́. Ẹ wo, ẹ ṣe pọ̀.
Ẹ ṣé púpọ̀ Aláàjì. Ẹ̀yin ará ilé, mo lérò pé ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí àlejò wa bá wa sọ lórí ètò lẹ́nu, èyí tó wá jẹ́ òdodo ọ̀rọ̀ ńbẹ̀. Mo rò pé ẹ ti dìímú sápà àláfíà yín, kárí pé àfi jẹun kápá àwọn ọmọ wa lọ́nà tó tọ́ kán lè fún wa ní ìsinmi ní ọjọ́ alẹ́. Àwa ní ìjù báyìí lọ lórí ètò lẹ́nu torí àkókò wa tó ti pa wá tó àkókò wa tó ti kó wa ní papá mọ́ra. A tún máa pàdé ní ọjọ́ mìíràn. Orúkọ mi kò wá ní padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá ń fàsìkò ìdágbére fún yín pé ó dàbọ̀ tí ẹnìkejì mi náà.
Oníyẹn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ̀ ti bá wa jẹ nínú ètò ti tòní, a sọ wípé ẹ ṣé o. Ẹ ti gbọ́ púpọ̀ nínú ọ̀rọ̀ tálejò wa sọ. Wọ́n ní eléyìí tá a bá fẹ́ ṣe nínú gbogbo, kárí dájú pé a gbé fáwọn tó kọ́ṣẹ́ mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa nǹkan yìí. Ọlọ́sìn mọ́ tọ́ wa sọ́nà. Olúwaṣeyìí fúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́ títí dìgbà míì tá mọ̀ pàdé lórí ètò yín, ètò Àlàáfíà Tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Lápapọ̀ wa ni gbogbo wa sọ fún yín pé ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó.